It's obvious now that Fubara was like spineless for real, and Wike is. So in this case, it's a win-win for Tinubu. It was in Lagos, and they spotted his convoy, I think, earlier today as well.
See how many fuel dey burn. No carry your bicycle comot for road. That's the end. That's the end. But another set still dey back. You see that those of
Set pọ̀ na batch by batch. You know. Anyway, Kolu and his own chief pickpocket. That is the Babariga mobile banking CEO of Kano, Gandollar, who is the chairman of the Al Qaeda People's Congress, APC, is declared. They're having hordes of people joining them. The camping, they call it. The campment to APC, Egbekegbe. I don't know why, but today, because like I said, Fubara is going to join them. Okay. And from what we like heard or gathered, he's going to join APC, Egbekegbe. His sins are going to be forgiven, and he will dare not run for second term. So the win-win situation for Kolu here is that Rivers State, all sides agreed that they work together to rig for him. So what they do with themselves after that, that's their own headache. Do you understand that? So it's a win-win for Tinubu. If Fubara had managed to prove that he had what it takes to dislodge Were Wike, right now, Were Wike would have become like near IDP, to become an IDP, kind of, here you get internally displaced politician, because his value or his stock would have depreciated, like diminished. But surprisingly seamless, spineless Fubara didn't have it in him. And right now, the stock of Were Wike has risen very high. So Were Wike, like he declared yesterday, will be the one to lead Tinubu's re-election campaign in Rivers State, in Abuja. But when he met with Tinubu today in Lagos, the clown was there to pay homage. Like I said, efforts to ensure that he is returned and immediately he decamped to APC. So to him, that's not bad. Because what did the PDP, what did they do for him when this Were Wike and others came? I'm just kind of like just saying what they are saying to themselves. Okay, so APC, Egbekegbe, they have now issued a statement to remind everybody joining them that there will be no automatic tickets for National Assembly members. But there will be no automatic ticket for anybody except Tinubu. So if you are joining us, you are going to follow the due process. So anybody who is telling you about, anyone telling you about Automatic ticket for joining us. They lie to you. So that's where they be sharp. You understand? And there are those who also observed. This one is just the Jara now. There were those who observed that Tinubu is in Lagos. There are those who observed that something possibly is going on. And I'll tell you, okay, I'll tell you. Remember that when Obasa was removed as their speaker, it was orchestrated by Sanwo-Eku and some other guys, including this Elegushi of a guy, right? Because according to them, they said Sanwo-Eku told them that he got the approval of Tinubu to get Obasa removed. But when Obasa was removed, they said Tinubu's first reaction was that Jide your Muda. That means Jide Sanwo-Eku removed Obasa Muda. Ṣóun ló fi jẹ́ speaker ni? Do you understand that? They said Tinubu's first reaction when he heard that was that Jide your Muda as speaker. Ṣé Jide ló fi Muda jẹ́ speaker ni? In what those around Tinubu at the time, especially from Lagos, they were surprised because the impression they had was that GAC, they have a body called GAC, okay, in Lagos. And I think it is called the Governor's Advisory Council, all right? And if you remember, the GAC, member of GAC, they are supposed like to be with the governor, but they are still Tinubu's men. So the impression they were given was that Tinubu has approved it, sanctioned it, and they were doing his bidding, right? Including the recruitment of some Obas in Lagos. That was when the names of Demola Elegushi became mentioned. Is that his name, Demola? Is that his name? Anyway, that was when his name got mentioned. And in fact, they had to take him to Tinubu now that he's in Lagos to go and beg Tinubu. True story. Their own punishment was that they said Tinubu said they should withdraw their securities. It was like a palace coup. That what else are they capable of doing if they could go and remove Obasa behind him? So long story short, Lagos State House of Assembly, they announced the impeachment of their own speaker. They came back a week later or so and said, well, we didn't remove him again. And they re-sworn him in or re-elected him as speaker. But that singular action is reported to have caused a serious strain in relationship between Governor Point and Kill, Ade Gator, Jide Sanwo-Eku. So when Tinubu has been in Lagos commissioning 30 kilometer road, Lagos Coastal Road. But it is now obvious that when at the scene, I mean at the venue, where they had other governors invited, like the hopeless Uzodimma, dubious Dapo of Ogun, and a few others, yeah, because that's not the point I want to make. Sanwo-Eku is the host governor. But Shady Sanwo-Eku in this photo looks like a host governor to you. Can't be like person we kind of like get crash. He's the host governor. He's supposed to stand next to Tinubu. Ẹ wo Jídé, torí Ọlọ́run, ẹ wo Jídé now. He can't dey try to be like person wey wan break into a picture. It was completely ignored as well. You see, all these things, right? They mean something for those who follow politics very well, or they mean nothing. But you cannot unsee them. You understand? You have seen that. You can't unsee them. And that's why you have to put that down and be like, okay, what's going on? Because at that same venue, that same ceremony, Tinubu snubbed him. You remember? It was shaking everyone. I was like, so what is cooking in Lagos? We don't know. But we'll find out. Yeah, we will. So, and again, we are not that busy tonight. It is an opportunity for me to take an early break until the next time.
So whatever it is, keep writing them down, okay, until when we have a chance of opening the line and you can share your view. So I'm going to see you some other time. Enjoy the rest of your evening, everyone, right? Like, share, subscribe to this channel. And the next time you and I see, it's going to be about another interesting topics. So good night.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Bó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Mayegun Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Mayegun Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bíjó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Bí gómìnà kówó jẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Mayegun ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Mayegun ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹrùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́ ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n